Eniola Badmus and others as well that took part in this campaign. I say thank you to all of you. To the musicians, I say thank you to all of you. To the great Nigerian youths.
I mean, I can see the bigger picture. Out of all of the other contestants, I believe so much in Asiwaju. I know his strength. I said it wasn't an easy task. Even our neighbors will see us and not greet us. When you approach them, what's the problem? They tell you, why are you supporting Asiwaju?
People who believe in what we are doing, the people who acknowledge the efforts, the people who are giving us the
Can your chairperson ever, ever. Hey. So.
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa o, gbogbo ibikíbi tẹ bọ́ wà, tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kowé kókókó. Bẹ́ẹ̀ ni, ah, ó ga o. A kú gbogbo bó ṣe ń lọ lórí social media yìí, ó lẹ́tìkẹ́ ní ariwo pọ̀. Ariwo pọ̀. A ní Yorùbá Nation ò ṣe é kọlù. Tẹ́ ẹ bá kọ Yorùbá, tẹ́ ẹ bá ti kọlù Yorùbá Nation movement, Ọlọ́run, èmi ò sọ tòmìnira o, the real Yorùbá Nation movement, any blogger tó bá kọlù, ẹ máa rún ní ayé yín máa rún. Rírún ni, rírún ni, torí àwọn tó ń bá wa rìnrìn àjò yìí, wọn ò ráyè rádaràda. Gborí wọlé yọrí kò gbà kó lórí ni. Ṣé rí wọn, ṣe ráyè wọn ní last year bí wọ́n ṣe ń gbógun ti movement tán láwọn ṣe campaign fún Tinubu? Àwọn wo? Àwọn aṣíwájú beggars. Kódà gan wọn tẹ wá já aṣíwájú beggars mọ́ báyìí, wọ́n tún ní Nàìjíríà beggar. Nàìjíríà ò wá ní kò ní blogger mọ́, àwọn olókù. Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn, ta ló mọ òkòlò wọn lọ́yọ̀ọ́ nílẹ̀ Nàìjíríà? Yàwọn àwọn arébípa, àwọn ebi lè ń dé àtẹnujẹ ilé wa títí títí, attention seeker. Tẹ sá lọ sọ́dọ̀ MC, ẹ lọ fi ṣe bàbá àṣàlẹ̀ yín torí ẹ ṣáà fẹ́ gba post ṣá. Ìgbà tọ́run máa ba ti yín jẹ́, ìgbà tó fẹ́ ṣe inauguration, ẹ hàn tí ẹ mention orúkọ yín rárá rárá. Mo fọ́ o. Wọ́n wá fìkanra mọ́ Ẹniọlá Badmus. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n campaign tá a rí tán ṣiṣẹ́, iṣẹ́ yàtọ̀ síṣẹ́. Àwọn iṣẹ́ kan wà ṣe kán rí mi náà pé àwọn kan wà wọn ò gbé síta bọ̀ wá mọ̀ wípé kó déèdì kó déèdì behind the closed door, àwọn eléyìí ṣe yáàtì, àwọn eléyìí wọ́n organize bàjẹ́, wọ́n ṣe anything. Ìyẹn Ẹniọlá Bàdó. Tẹ bá ń gbé Ẹniọlá Badmus nínú movement campaign fún Tinubu yìí, oh, lady yẹn ṣiṣẹ́, ó fara gba ọ̀tá gan ni o. Wọ́n kò tí lórí social media bí kẹ́mi ẹ̀ pin. Mo wà lára àwọn tó kò tí akóbó láìláìláìláì wà láìkú tí ẹ̀dá sí wa, ó kàn ṣiṣẹ́ ẹ̀ lọ ni. Ẹ̀yin ẹ̀rí pé ó dákẹ́, kò dá anybody lọ́wọ́ orí péjì ẹ̀. Gbogbo bó ṣe ń kóbó lórí social media káàkiri, gbogbo youth wọ́n dé yín mọ́ nígbà tí gbogbo wàhálà yẹn ń ṣẹlẹ̀ during the presidential election. Nǹkan tó fojú Ẹniọlá Badmus rí olólọ́ lọ́ọ̀kan yẹn, baby yẹn ó kàn rọra ṣe normal, ó ṣiṣẹ́ ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ wá ń sunkún pé wọ́n fún Ẹniọlá ní Tinubu, Ṣèyí Tinubu ó fún Ẹniọlá Badmus ní certificate, ìyẹn certificate pé ó ṣiṣẹ́ dáadáa fún bàbá òun, bó support, ó contribute, ó ṣiṣẹ́ gan, ó wọ̀ tiẹ̀. Ẹni bá mọ iyì wúrà náà tà fún. Ẹ jẹ́ ìsọ̀ kọ́kọ́ fún yín àlàyé tí ò yé yín bẹ̀, ẹ̀yin aṣíwájú beggars. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní wípé gbogbo ariwo tí gbogbo yín pa lórí social media, ẹ ti gbèrè ẹ̀. Ariwo notice me or àdá ilẹ̀ ń bá kiri, bọ́n ṣe ń ṣe campaign kan nìyẹn. Ẹ̀yin aṣíwájú beggars, ẹ mélòó lẹ kóra yín jọ tẹ ẹ campaign, tẹ ẹ ṣe fídíò, tẹ ẹ lọ títì, bójá àdúgbò kan àbí méjì, tẹ ẹ pariwo, tẹ ẹ gbé placard dání pé Tinubu o, kẹ ẹ mú gbálẹ̀ o, kẹ ẹ ṣe gbogbo ẹ o? Àfi kẹ́ máa jà lórí social media. Ìjà lẹ́ ń jà tẹ́lẹ̀ campaign. Ṣe rí pé wọ́n rí yín ni? Ẹ ṣe gbogbo nǹkan tẹ́ ẹ ṣe kán lè rí yín, kán lè sọ pé kinní kan. Irọ́ lẹ pa wọ́n mọ́. Àwọn tó ṣiṣẹ́ fún wọn, àwọn tó ṣiṣẹ́ gangan gan, àwọn ni wọ́n fún ní certificate yẹn. Kì í ṣe Ẹniọlá nìkan náà fún wọn, pọ̀ tán fún. Àwa wí tán, president aṣíwájú beggars ìyẹn bá ní ẹ aláìyá Igwe, aláìyá Igwe, iṣẹ́ tí ọmọkùnrin yẹn ṣe, iṣẹ́ wo lọ́lá ìyá Igwe ṣe?
Iṣẹ́ wo ló ṣe jàre, Ọláìyá Igwe? Abẹ́ MC lọ́láìyá Igwe wà. Ti gbàgbé ni pé Ọláìyá Igwe, ó gba mọ́tò, wọ́n tún sanwó kíndìnrín ẹ̀, wọ́n tún fún ẹ nílẹ̀, wọ́n tún fún ẹ nílé. Ṣé o fẹ́ dọ́lọ́run ni? Ṣé o fẹ́ dọ́lọ́run ni? Ọláìyá, kí ló ṣe? Òkè ó kọ ìdí sáwa, ó dẹ̀ kọ, ó kọ pọ́nrán, ó kọ sí Yemọja. Ó dá níbi tá a bá dé, ọ̀rọ̀ yẹn ò fariwo. Ẹ̀yin aṣíwájú beggars, ọ̀rọ̀ ariwo kọ́ lélẹ̀. Ọláìyá Igwe jàre, bá mi Igwe, ẹ wá ń bí. Ṣe mọ̀ wípé ọ̀dọ̀ Yemọja lẹ́yìn gbé tí yín gbà ní last year? Ẹ padà lọ sọ́dọ̀ odò Olúodò. Olúodò ń béèrè yín, certificate yín, certificate Ọláìyá Igwe ó wà lọ́wọ́ Olúwẹ̀rí máa gbọ́dọ̀. Olúodò ń dúró, wọ́n ní kó wá gbà á. Ṣọmọ ipò kẹ̀dí sáwà, ọkọ̀ pọ́nrán sáwọn ibẹ̀ ló gbéṣẹ́ gbà, ibẹ̀ ló ti máa lọ gba certificate ẹ. Ṣé wàá rí Tẹniọlá Badmus sí gbogbo yín wá sunkún tẹ̀ ń mú mọ́nu torí kán lè fún yín látẹ̀ṣà káwọn Nollywood ayé tìyín tiẹ̀ ṣe wá rí báyìí. Ẹ̀yin ò kàn lè dá dúró kẹ́ ṣe nǹkan kan mọ̀ pẹ́yìn lẹ gbé sórí. Ẹ máa wá àtàmọ́ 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 kiri. Àbí ìkan lára yín tó lóun gbé l'Amẹ́ríkà àti nígbà táṣìírí ìyẹn máa tú, àṣebí ti bá tiẹ̀ jẹ́. Àṣọkàn wà l'Amẹ́ríkà. Báwo lèyẹn ṣe máa wà l'Amẹ́ríkà tó wá travel lọ sí Nàìjíríà, tó ló lọ Dubai, òun lọ sí Mecca, òun lọ gbogbo ẹ̀, plane ló ń wọ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá lọ sí Àbújá, ó wọ plane lọ sí Àbújá, ó wá ń ṣe rádaràda, ó wá ń ṣe rédèrèdè ìdẹ̀tí àná. Bàbá tiẹ̀ gbọ́ àwọn tó kù yẹn, àwọn tó sá kúrò nínú Yorùbá Nation, àti ẹ̀mọ́ pé ayé wọn ò lójú náà tẹ́lẹ̀, ebi lè ń dé ni, anywhere bẹ̀lẹ́ fèsì ni wọ́n máa tó já kúrò láàrin yín, torí tó bá rí pé owó ò wọlé mọ́, ibi tówó bá tún ti wọ́n á tún rọ́rí mọ́, ibi táyé wọn wà nìyẹn. Àwọn ṣéyàn làwọn yẹn ni. Ìgbà tá a bọ́ wọn bọ́ wọn tó fẹ́ jẹ wá palataruwo bẹnu ẹ kó sì lọ àlówó mọ́, ẹ má ẹ lọ kú dànù. Òun náà ṣe nà straight lọ sọ́dọ̀ aṣíwájú tó di camp. Wọ́n dẹ̀ ti lò yín tán nìyẹn, ti pariwo wèrè tẹ fẹ́ pa bẹ́ẹ̀, pariwo jù bẹ́ẹ̀ lọ lórí social media. It is another 4 years, wọ́n á rántí yín again. Àwọn tó ṣiṣẹ́ gangan lélẹ̀. Ibi tọ́rọ̀ ìwádìí dúró, ẹ̀yin aṣíwájú beggars, ẹ jẹ́ kó rí iwájọ pé lórí social media, ẹ yé fariwo òṣì yín disturb wa. Àwa ò fẹ́ gbàriwo. Bó bá lówó kó lówó sáyé ara ẹ, ẹ kó ṣì dànù ná. Ibi tó ní kálukú bá dojú iṣẹ́ ẹ̀kọ́ ní lórí ọ̀rọ̀ Tinubu ìbá, ní ìgbà tí Tinubu ò tí ì di president ló jẹ́ Tinubu ilẹ̀ Yorùbá, lẹ́lẹ̀ máa sọ pé Tinubu yín. Ṣùgbọ́n nígbà tó ti di forcefully, tó ti become president yìí, ó ti di Tinubu gbogbo wa ni o, di Tinubu di ó Nàìjíríà ní iyo. Àrà tó bá wọ ní kálukú wa la máa fi dá. Ẹ lọ park well, ẹ ríṣẹ́ ṣe sẹ́ẹ̀, kò síṣẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin ọmọ Yorùbá Nation. Ẹ má fún wọ́n bá ti yí ọwọ́ BRT wọn wá, ẹ̀jẹ̀ a máa fi wọ́n pa. Kò sọ̀rọ̀ gidi nínú ayé wọn. Àti rí wọn finish sí finish ti ẹ́ńtà wọn látòrí president wọn désàlẹ̀. Àṣelébi ni wọ́n, ebi ti yí wọn fún hàn ráyé jẹ. Tán bá ráyé jẹ ni ìyá dúró sí páàkì, wàá dúró lẹ́gbẹ̀ẹ́ títì, wàá máa jẹja, ẹja tó jẹ́ pé tọkọ mi bá grill ẹnu lébì, màá kàn máa wò ní akọ̀tì rùn sí mi. Ẹ máa jẹ, ẹ máa jẹ lẹ́dẹ̀, máa gbọ́. Òun lẹ wá jẹ lẹ́gbẹ̀ẹ́ títì, mẹ̀súyà lẹ wá ń jẹ, wọ́n wrap ẹja, wọ́n grill ẹja fún yín, lẹ wá ṣe ayé lẹ̀ ń jẹ. Mo fọ́ o, àṣé ayé yín ò dá báyìí. Àṣẹ́yìn láyé yín wọ̀ sí ju abálájọ tẹ́rọ pé sórí social media. Even èyí tó wá láti Amẹ́ríkà, ò ń gbọ́ nu plane lẹ wà yìí, ẹ̀ ń lọ sí Àbújá. Ah, àwọn kọ̀ọ̀kan wà tí ò gbúdọ̀ máa ṣẹlẹ̀ láyé, ìtìjú náà ń pè. Abálájọ tó ní tí ebi bá ti ń pa òun tó nídìí owó, òun lòun máa ń sọ̀rọ̀ sí Yorùbá Nation ló kàn, torí pé àwọn politicians máa fóun lówó. Àwọn politicians ti gbé mi báyìí, wọn ò fowó lẹ́mọ̀. Àṣé gbogbo bọ́n ṣe ń bá Saheed Shittu jà ní last year, last 2 years àti yọ́tọ̀ tí ń jàjẹ̀sìn, gbogbo gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa rò wípé ah, àwọn eléyìí wọ́n gbẹ̀sìn, wọ́n gbẹ̀sìn, wọ́n láwọn ń jà fáwọn bàbá àgbàlagbà wọn, àwọn religion leaders wọn tó ń rí fín lórí social media. Kí ni religion leaders wá ṣe lórí social media? Ẹ mọ̀ pé lórí social media, ìrọ̀lẹ́ ayé ni, oríta ìyá kú ọmọ sọnù. Ìwọ tó bá nídìí respect, má wá sórí social media, ó jẹ́ sún sẹ́yìn. Gbogbo ìgbà yẹn, nǹkan tó fi mú gbogbo àwọn mùsùlùmí mi nìyẹn o. Òun gbèjà àwọn àgbààgbà ẹ, òun ṣe kinní kan, wọn ò mọ̀ pé owó ló ń dọ́gbọ́n wá. Àwọn èèyàn ò fún, àdúrà náà fún, eléyìí ò fàdúrà. Gbogbo ọdún yẹn tó ń kúrú tó ń ga lórí social media, ẹ wọ́n sọ̀rọ̀ sí afálágbájá, wọ́n sọ̀rọ̀ sí ṣéyíkì, á bẹ̀rẹ̀ sí ní ka Quran, á máa ṣe rádaràdá mẹ́. Làwọn èèyàn á máa wò pé ní rèé Náà béèrè àdúrà tí náà béèrè kéwú táwọn wí, náà béèrè àdúrà pẹ̀lú Arabic. Wọ́n rò pé yán re ni. Òun gan máa finú ṣépè fún wọn pé wèrè lẹ́jọ́. Ṣé àdúrà mo ní ẹgbàá ni? Owó lòun wá, ó kú bó ṣe máa là mọ́ wọn. Ìgbà tó rí pé àdúrà àdúrà pọ̀, àdúrà náà fi ń ṣọwọ́, wọn fowó sí. Ó yà yí ọwọ́ BRT ẹ̀ wá sọ́dọ̀ Yorùbá Nation lókàn. Ibẹ̀ ló ti wá pawó. Ẹ̀rí kó tún sọ̀rọ̀ ẹ̀sìn mọ́. Níbo? Kò yé bóyá ló mọ kéwú kà mọ́ bó ṣe wà yẹn. Tí ó bá wá rí bẹ́ẹ̀, kéèyàn wà lamẹ́ríkà, kó wá lọ sàbújá, kó wá máa ṣó fídíò kiri ilé. Ẹ wo ibi tá a gbà o, ẹ wo ibi tá a sùn. Press idiot níwọ̀n tó ló ra ilé sí Canada. Kéèyàn lóun ra ilé sí Canada, kó ṣẹ̀ṣẹ̀ wá lọ sàbújá, kó wá máa ṣe fídíò. Ẹ wò wá níbi tá a ti ń jẹun, ẹ wò wá níbi tá a ti ń ṣe kinní kan ṣe ní gbogbo wọn gbà tí mi ì rí fídíò yẹn, mi ò ní time. Lálẹ́ àná ni èèyàn kan wá ṣí ẹ pé kíní kan ṣàròjọ rojọ́. Ókè ókè, kí ló ṣẹlẹ̀ gangan? Ni mo rí gbogbo wọn náà kó wọ ara wọn síbẹ̀ bí ẹja sardine. Àfi bí ìgbà tí téèyàn bá fẹ́ travel ní airport, tí plane tó wọ́n já wọn lẹ̀, tó miss flight, àbí wọ́n cancel flight, àbí ìkọ̀kọ̀ ṣẹlẹ̀, téèyàn wá wà stranded, tó wá ń pariwo mẹ́. Exactly bí mo ṣe rí nìyẹn. Ni mo wá ní ooo, àti ẹ̀gbọ́n táwọn tó di camp ń bì, wọ́n láwọn ò wọ plane rí, wọ́n ti wá àwọn kan wọ plane lọ sí Egypt. Àwọn kan ti wọ plane rí lọ sí Egypt o. Àbí kò ṣe plane lẹ́wọ̀ lọ Egypt? Tó bá yẹ pé plane lẹ́wọ̀ lọ sí Egypt ni, ọ̀ọ̀, Ọlọ́run bá ń gbọ́, kò yẹ kó mú yín bó ṣe mú yín yẹn. Ẹ ṣe wá ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ó dẹ̀ pé Kánò náà gbàdé pé Egypt, náà gbàdé Cairo. Mo fá o, ẹ wá gbọ́, ẹ dúró.
Others as well that took part in this campaign, I say thank you to all of you. To the musicians, Eniola Badmus, and others as well that took part in this campaign, I say thank you to all of you. To the musicians, I say thank you to all of you. To the great Nigerian youths.
I mean, I can see the bigger picture. Out of all of the other contestants, I believe so much in Asiwaju. I know his strength. I said it wasn't an easy task. Even our neighbors will see us and not greet us. When you approach them, what's the problem? They tell you, why are you supporting Asiwaju?
People who believe in what we are doing, the people who acknowledge the efforts.
Ṣé ẹ ti gbọ́ ohun Ẹniọlá lẹ gbọ́ yẹn àtàwọn tó kù tán hàn náà? Èwo wá láriwo ẹkún Ẹniọlá Badmus tẹ́ ẹ̀ sùn lórí social media? Tẹni wọ́n fún ní certificate, Ṣèyí Tinubu fún, kò fún ẹ̀yin. Orí social media lẹ ti ń pariwo, tẹ ti ń sunkún. Ẹ dẹ̀ ti gbé igbá yín nìyẹn. Under MC lẹ́wọ̀, oníkálukú ló wà ní ló ní ọ̀gá tiẹ̀ o. Mi like ẹ̀ o. Bèlè tàṣẹ wípé under MC gan tẹ lọ kóra yín bá ń sìn, tẹ fi ṣe bàbá àṣàlẹ̀, torí kán lè notify, kán lè notice yín, torí kán lè fún yín post, kán lè fún yín bí irú certificate báyìí sìn. MC sì ti fún yín certificate. Ẹ gbà mí, ẹ gbà mí, gbogbo ara ilé, àbí kílẹ̀ ní mo wí? Ṣé MC ò ti fún wọn ní certificate? Ó ti fún yín certificate. Ẹja tẹ́ ẹ̀ ń jẹ, ẹja tẹ́ ẹ̀ grill, tẹ́ ẹ̀ ń jẹ lẹ́gbẹ̀ẹ́ títì, ṣé èèyàn ń ṣe certificate? Certificate yín nìyẹn, certificate yín nìyẹn. Wọ́n fún Ẹniọlá ní certificate, ẹ̀ ń bínú àtàwọn tó kù ń bì, torí wọ́n wà ní under ọmọ press, ọmọ press ẹni. Bóyá kò yé yín, ẹ̀ mọ̀ bó ṣe lọ ń gbòòrò ayé. Ẹniọlá Bàdó kọjá rádaràda. Èèyàn ti Ṣèyí Tinubu ní látọdún tó ti pẹ́, wọ́n ti rò pọ̀ tipẹ́tipẹ́, wọ́n ti wà tipẹ́tipẹ́. Kí ló ń ṣe ẹ́, Ẹniọlá Bàdó? Mi rò pé mo connection baby yẹn. Ẹ rí lọ́dọ̀ Pásítọ̀ Gbénga tí yẹn gan gbé àwọn designer bag fún yín pé no, iṣẹ́ ló ṣe fún Tinubu. Àwọn eléyìí ò wá pariwo lórí social media. Àwọn eléyìí ṣiṣẹ́ under G ni wọ́n ṣiṣẹ́ eléyìí tó le kókókókókó. Ariwo lásán lẹ̀ ń jà, ẹnu lẹ̀ ń jà. MC fẹ́ kẹ́ pariwo orúkọ ẹ̀dẹ̀ ń pariwo orúkọ ẹ̀ abẹ́ ẹ̀ lẹ́wọ̀, ó sì ti fún yín certificate. Education náà ni gbogbo ẹ̀ bá dé. Ok, èèyàn fún yín lówó, ó ra tí flight ticket fún yín lọ sí Àbújá. Ṣe bẹ́ẹ̀ ń ṣe fídíò bẹ́ẹ̀, ara certificate nìyẹn. Ìgbà tẹ́ dàbújá, ṣé ẹ̀ lẹ́ lọ party? Bó tiẹ̀ jẹ́ wípé ẹ̀yìn party lèmi ti rí fídíò yín lánàá. Àná ni mo ṣe rí àyè láti wò yín lóru. Ẹ̀yìn party ni gbogbo yín. Kí ló dé? Ṣán lé yín kúrò lójú agbo ni? Ṣé kò sí àyè fún yín? Àwọn recognize yín, wọ́n wá lé yín, ẹ wá lọ kóra yín jọ sẹ́yìn agbo. Ibẹ̀.
Lẹ́wà tí ń dára títí yín, mo fọ́ o. So wọn count yín mọ́ wọn. Àwọn èèyàn pàtàkì, èèyàn rẹ̀ náà wà ń bẹ̀ yẹn. Ẹ̀yin jàtìjàtì ìdọ̀tí àánú, ó yá, wọ́n rọra mú yín sẹ́gbẹ̀ẹ́. Kí ló dé? Ẹ̀yin yẹn lẹ wá ń ṣẹnu wọ́yọ̀wọ́yọ̀ sínú Yorùbá Nation. Mo fọ́ o. Ẹ wo bọ́lọ́run ṣe bá ti yín jẹ́. Ẹ̀yin ìgbà yẹn, wọ́n lọ ń gba hòtẹ́ẹ̀lì fún yín. Ẹlòmíì ní hòtẹ́ẹ̀lì, hotel room tóun ní, ó dẹ̀ pé presidiot yín, ó ní hotel room tóun ní á tó five àbí èyà. Ọba ó mọ bó bá ti béèrè lọ́wọ́ mi, presidiot ọba bíntín ẹ̀ síìsì mi, ó bá ti pè mí kó béèrè, ó mọ bó bá ṣe sùn inú yàrá márùn tó fẹ́ àbí mẹ́rin àbí mẹ́ta, mi ìmọ̀ye tó jẹ́. Wàá na ẹsẹ̀ kan síbí, wàá ní kán bá ẹ gbé ẹsẹ̀ kejì kan gbé lọ sí the third room. Wàá wá gbé orí, wàá gbé lọ sí, wàá gbé ẹsẹ̀ kan, one, two, orí, wàá gbé lọ sí third. Tó bá pé márùn, wàá ṣàpín gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Bó ṣe máa tó jọ nìyẹn ló bá yí gbogbo ẹ̀ka. Tó bá ní kí ló dé tó ṣe ṣe lé wọn ṣe lè rí, wàá ló fẹ́ wọ Guinness Book of Record ní wàá, nítorí pé o ti campaign fàṣíwájú. MC dẹ̀ ti fún yín certificate. Certificate yẹn ló wá sọ yín di rádaràda bẹ́ẹ̀ yẹn. Ó dáa o, certificate wo lẹ tún fẹ́ lẹ́yìn bẹ́ẹ̀ ṣe ń jó ń bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ń ṣe oríṣiríṣi, tẹ̀kàn ń ṣe yánmayànmá ìdẹ̀tí àánú wà láàyò àdèlà ẹ̀yìn tẹ̀pọ̀ ń bẹ̀ yẹn? The last tí mo lè expect pé ẹ lè ṣe nǹkan tẹ́ ẹ̀ ṣe, tó bá jẹ́ bí àwọn omíyalé báyìí, omíyalé àtàwé rádaràdà, àwọn yẹn lè ṣerú nǹkan bẹ́ẹ̀ àtàwọn ìdẹ̀tí àánú tó kù bọ̀. Bí irú ọba bíntín presidiot yín àtẹ tó wá láti Amẹ́ríkà yẹn, àká yìí mẹ́wòó laka ìyẹn rọra sún sẹ́gbẹ̀ẹ́ pé ẹ́ níbo, ẹ má fọṣẹ yí mi ní ìfẹ́ dọ̀tí ìdẹ̀tí àná lélẹ́yìí, ẹ má fi yí mi, ọmọ ọlọ́mọ yá yẹsẹ̀ gbẹ before nǹkan. Ẹ jẹ́ sọ fún yín, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ṣe, tẹ́ ẹ fò lọ, tẹ́ ẹ fò bọ̀, tẹ́ ẹ ṣe rádaràda, gbogbo aṣọ tó kó sí yín náà tó dà mọ́ ẹgbẹ́ ẹ̀ lè fowó ra, MC náà ló tún máa rán sí yín lọ́rùn. Kí ló dé táwọn aṣọ yẹn gan tó wá ń ṣe minimini bẹ́ẹ̀ yẹn? Gbogbo nǹkan tẹ́ ṣe yẹn, certificate wo ló tún kù tẹ́ tún yẹ kẹ́ tó expect? Kò sí certificate mọ́. Èé, ọlẹ́yẹ Igwe tẹ̀dẹ̀ mú tiẹ̀ mọ́ yìí sí tẹ́ ń wá attention ẹ̀ kó lè ṣojú rere fún yín, kó lè máa bá yín tú ayé yín ṣe lọ́dọ̀ MC. Ọláìyá ti gba certificate láti pẹ́tipẹ́ ló ti ń gba certificate ẹ̀. Ó gba ilẹ̀, ara certificate ni MC fún. MC ra mọ́tò fún, ara certificate lórí tó ń yí ilẹ̀ tó ń pora ẹ̀ mọ́lẹ̀. MC tún fún nílẹ̀, wọ́n tún fún nílé. Certificate ti pọ̀jù fún Ọláìyá Igwe. Ṣé ẹ wá rí bàbá bàbá certificate tó yẹ kí Ọláìyá Igwe tó máa gbà, kì í ṣènìyàn ló máa fún. Iyemọja olú odò olúwẹ̀rí máa gbọ́jọ́, òun ló máa fún Ọláìyá Igwe ní certificate o. Torí Ọláìyá lọ sétí odò, ibẹ̀ ló gbéṣẹ́ ìgbà. Ibi tó ní kálukú gbéṣẹ́ ìgbà, ibẹ̀ ló ti ń jẹ́. Ẹ̀yin ti gbé iṣẹ́ ti yín orí social media lẹ ti constitute nuisance, ibẹ̀ náà lẹ́dẹ̀ ti gba certificate. Ṣé ẹ rí Ẹniọlá Badmus yìí, ọ̀dọ̀ tí Ṣèyí Tinubu ló ti ṣiṣẹ́, ó dẹ̀ ti gba certificate. Ṣé ẹ wá rí Ọláìyá Igwe? Ọ̀ọ́, etí odò ní etí odò, etí odò, etí odò lolú Olúwẹ̀rí ń dúró. Ẹ bá wa, ẹ jọ̀ọ́, ẹ bá mi mú fídíò yìí lọ sọ́dọ̀ Ọláìyá Igwe. Bàbá Iyemọja ń dúró dè yín o. Wọ́n ní ká ẹ wá gba certificate torí sísì certificate issue fún gbogbo ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ fún Tinubu ó láwàá ń sìn. Ṣe mọ̀ pé ẹ̀kọ́ ìdí sọ́dọ̀ àwa, ẹ wá kọ pọ́nrán báyìí, ẹ̀kọ́ sáyé, ẹ̀kọ́ ìdí sáwa, ẹ wá kọ pọ́nrán sí Iyemọja Olúwẹ̀rí. Ibẹ̀ yẹn ni wọ́n ní ẹ wá gbà, ẹ lọ gba certificate yín. Tẹ́ bá ti dé tí odò, ẹ ti rí tó máa wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀, wọ́n ti bá yín fi síbẹ̀, wọ́n ti fọ everything sílẹ̀ síbẹ̀. Kò ju yẹn lọ. Kí ló fariwo? Mo ní kí ló wá fariwo nínú gbogbo eléyìí lórí pé ní Ọlábàdìmọ̀sí gba certificate lásán? Mi like ẹ o, mi like ariwo yìí ti ń pọ̀jù. Ẹ lọ ṣọ́ra yín o, ariwo gidi ló wà lẹ́sìn alẹ́ ẹ̀ ní tìjú ẹ̀ láǹkúrí. Tẹ́ ẹ bá ní tìjú, tí àpò ìrònú yín tí ò bódò lọ, Nàìjíríà kan góró lọ́wọ́lọ́wọ́ yìí, ara ń kan everybody, àtọmọdé àtàgbàlagbà. Àwọn ọmọ òkókó gan sunkún wáyìn wáyìn, wọ́n ṣayé wá sí Nàìjíríà, kì í ṣe inú Nàìjíríà wàhálà. Ibi tá a bá dé yìí, tán bá fẹ́ bímọ bó yẹ kẹ́yìn ọmọ tẹ bá ti yọrí báyìí, tẹ́ rí pé Nàìjíríà kẹ́kọ̀ọ́ padà sí náà ni. Irọ́, kò ṣeé ṣe, torí Nàìjíríà yìí kò yẹ kán bímọ tuntun síbẹ̀ yẹn mọ́, àfi bí ìgbà tó kọ̀ sí country yẹn. Kí ló dé? Kí ló dé? Mo bí yín ni wẹ́, kò sí wàhálà. Ìyà ń jẹ àwọn èèyàn, epo wọn, gbogbo nǹkan wọn, omi wọn, ata wọn, igi wọn, everything wọn.
Ẹ̀yin wá constitute nuisance lórí social media nínú ibi táwọn èèyàn ti ń pariwo pé ara ń ni wọ́n, lẹ́yìn wá kó sẹ́gbẹ̀ẹ́ títì, lẹ́wà ló ń jẹ ẹja àti mẹ̀súyà tí wọ́n grill fún yín lẹ́gbẹ̀ẹ́ títì, lẹ́lẹ́ ń jayé. Kàì, ẹ tí ẹ láǹkúrí, ẹ nírònú. Ṣé àsìkò tó yẹ kẹ́ máa ṣe rádaràda yẹn nìyẹn? Ẹ nírònú. Ta ní ẹrọ epo rí ti yín rò? Ta lè rò epo ráyé yín? Òṣì lẹ ṣe látòkèdè sàlẹ̀ yín pátá. Òṣì òrata máìrayọ̀ òun lẹ ṣe. Pẹ̀lẹ́ OMC, ṣó ra àwọn ọmọ ẹ? Ṣó ra àwọn ọmọ? Ṣé wọ́n ló lọ kó wọn jọ tó ní kó máa ṣe blogger fún aṣíwájú? Àwọn gan ti bójú ó dẹ̀ pa aṣíwájú, wọ́n ti fi message ránṣẹ́ sáwọn onídọ̀tí yìí, wọ́n padà pera wọn láṣíwájú mọ́. Wọ́n ti ní kó lọ yọ aṣíwájú kúrò ńbẹ̀. Yìí mo gbé o. Nigeria blogger, gbogbo òdì ó Nàìjíríà ò ní blogger mọ́, àwọn dìdìrín ló kù ní blogger, àwọn alátẹnujẹ tán ní loyalty kankan, tó jẹ́ pé owó, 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 gbogbo tí wọ́n jíjẹ jíjẹ bí tán ti máa rí jẹ ni. Wọ́n bá dẹ̀ jẹ lọ́dọ̀ ẹ̀ náà, tó bá tún rí jẹ, tátẹ́gùn ò fẹ́ sí tán tètè rí jẹ, wọ́n á bẹ̀rẹ̀ ìjà tìẹ́ ni. Gbogbo ẹ̀ là ń rí lórí social media. Báwo lèèyàn tó lóun ra lé sí Canada ṣe wá ń sunkún ipò hòtẹ́ẹ̀lì tóun wà l'Ábùjá ló fẹ́ fi kú wó oorun ni? Ọ̀gá mo fọ́ o. Tá bá wá sọ wípé Yorùbá Nation is the last option, ẹni rọ́ ni, ẹni hìn, ẹni hà, ẹni hò. Àní ijó tẹ́ lẹ́yìn ò fẹ́ gbọ́ orin ẹ̀ nígbà tó bá ka yín lára, ẹ̀ dìkúùkù. Ṣe mọ̀ pé ijó tó bá ká ní lára bẹ́ẹ̀ ni Yorùbá náà máa ń dìkúùkù jò. Ẹ máa jó tẹ́ máa pakuru mọ́ dáadáa, ìyẹn Yorùbá Nation ni. Tẹ́ ẹ máa kọ orin yẹn ju tàwọn ìgbàanì lọ, ẹ̀yin gan á síwín ju àwa lọ nígbà tó bá yá lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Èmi dúró, mò ń wò yín o. Ọ̀rọ̀ rush nǹkan, kò sẹ́ni tó ń rush ẹ, ó ṣe nǹkan tó ń rush. Kí ló dé? Ẹ lọ sinmi, ẹ lọ wá ṣẹ́kúnṣẹ́. Ó tiẹ̀ dáa tó jẹ́ pé ẹ̀yin lẹ́lẹ́ campaign fún, ẹ̀yin náà lẹ fẹ́ bà ìjọba ẹ̀ jẹ́, torí ẹ ti gbógun tìjọba ẹ̀ báyìí. Ẹ ti sọ ìjọba Tinubu, ẹ ti sọ di rádaràda, ẹ ti sọ di nuisance lórí social media. Ẹ Tinubu òkò lórí rẹ o, wọ́n mọ̀lẹ́ lóko ṣòro àwọn nuisance tó kójọ ẹ̀ tí MC lọ kójọ fún ẹ yìí, bí wọ́n ṣe bá yí MC ṣe rí. Tó bá yà wá náà dárúkọ ẹ o, nǹkan tó mọ̀ sí, nǹkan tó mọ̀ sí, wọ́n dì mọ́ ẹ. Ṣé o ti rí àwọn tó kójọ ẹ ló máa yọ ẹsẹ̀ sẹ́yìn. Orúkọ ò tí ì bàjẹ́ tẹ́lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bà á nísìn pẹ̀lú àwọn onídẹ̀tì tó lọ́ọ́ fararọ̀ ẹ̀, àwọn eléyìí, àwọn elébì, àwọn ọmọ àlè yìí, àwọn tó jẹ́ pé wọn ò mọ ọmọ yó, àwọn tó jẹ́ pé nǹkan tó bá ń jẹ lówó ni wọ́n mọ̀. Tátẹ́gùn bá fẹ́ sí, wọ́n ti sọnù, wọ́n ti gbàgbé. Ọmọ àlè làwọn eléyìí. Àwọn eléyìí ò lórúkọ wọn, ò lánàá, wọn ò lónìí, wọn ò lọ́la. Kò sí nǹkan tó fẹ́ protect. MC, ó jẹ́ yàgò fún wọn, ó jẹ́ yàgò fún wọn, ó jẹ́ sún fún wọn. Àwọn torúkọ wọn ti bàjẹ́, ṣé irú Ṣokotí yẹn wà lára àwọn èèyàn rẹ ni? Ṣé àwọn awí rádaràda, àwọn omíyalé abẹ́ ògbọ́ pé wọ́n 419 wa nínú movement kan tó sá lọ ni? Ó lè ní wọ́n bàrà wò bá sá ni. Ìgbà táwọn jẹ wá jẹ wá ta sọ pé àdáwó mọ́, ìgbà yẹn ló sá wá sọ́dọ̀ títí yín. Gbogbo nǹkan tí wọ́n owó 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 ni, wọ́n ní loyalty kankan. Tá a bá tún bẹ̀rẹ̀ sí ní send owó sí wọn lẹ́yìn ẹ̀rí, wọn padà wá sọ́dọ̀ wa, ṣùgbọ́n àwọn ò ní ìdí yín. Ẹ gbá dànù bí omi. Ẹ̀yin tèmi jàre, ṣẹ́ráyé Yorùbá Nation ṣe gbógun tí ẹ rí bọ́ọ̀rùn ṣe ń fi yín ṣẹ̀sín. Ẹ̀sìn lẹ̀ ń ṣe, kò sẹ́ni recognize yín, kò sí certificate kankan fún yín. Ẹ ṣiṣẹ́, ariwo lẹ̀ ń pa lórí social media. Ẹ dẹ̀ ti lọ jẹja l'Àbújá, ẹ tún ti wọ plane, ẹ ti gba certificate. Ẹni ọlá bẹ́ẹ̀ máa sun kúkú wọ́n fún post. Bóyá kò yẹ yín kẹ́ lọ kú. Godmother Ẹniọlá Badmus, first lady ni Rẹ̀mí Tinubu, godmother Ẹniọlá Badmus ni. Yàtọ̀ fún yẹn, Ẹniọlá Badmus àti Ṣèyí Tinubu, five and six ni wọ́n látọdún tó ti pẹ́. Ṣùgbọ́n tí Ṣèyí, tí Ẹniọlá ti ń ṣiṣẹ́ fún Ṣèyí Tinubu ni pàdé ayé lọ́dún tó ti pẹ́ ni wọ́n jọ wà wọ́n tí wọ́n tì. Ẹ̀yìn wá sọ kínní ìjọ tàbá wà gbọ́ tó bá fún yín ní post tó sọ síta pé Ẹniọlá Badmus post báyìí la fún, ṣe lẹ máa lọ gbé nǹkan jẹ. Ẹ gbé nǹkan jẹ ni, ẹ máa kú last náà ni. Yorùbá Nation lè ti dúró. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ṣé mo wíire? Ọlọ́run, mo dẹ̀ wíire, mo wíire, mo wíire. Ẹ mọ nǹkan táwọn people ìfojú wa rí ní last year. Ẹ jẹ́ káwa náà ṣe kínní yẹn fún wa. Àìsí níbẹ̀ láì bá wọn dá sí. Yorùbá Nation tẹ́ rẹ̀ pé ó ti kú, Tí gbogbo yín ń pariwo ó ti kú, ó ti kú, òun rèé o, kò kú o, ó wà láàyè, ayé yín ló lọ píún. Ẹ kó sì kúrò lórí social media, ó tún di another 4 years kẹ́ tó wá gbó. Kò sí show fún yín mọ́, ó tán po. Ẹ má yí ọwọ́ BRT yín wá sínú Yorùbá Nation. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel mi. Tó bá ti wá bá mi subscribe, má gbàgbé láti máa click on notification bell, ó ṣe pàtàkì. Ire o.